Bá mọ inú roni máa dúpẹ́. Bẹ́rú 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 bá mọ inú roni máa dúpẹ́. Bàbá ò ṣe. Bàbá ò ṣe. Ẹrú bá mọ inú roni máa dúpẹ́. Ọ̀rẹ́ gbé Jésù ga o, gbé ga. Alẹ́ ọmọ Oǹdó dédé, mo kí wọn o. Àkú òní o. Kúṣẹ́ tìrí kẹ̀dùn òde mẹ́. Congratulations everybody. Mo kí wọn o, àkó àjọyọ̀ ìní o. Oore ọ̀fẹ́ Ọlọ́run á ká bá wa gbé o. A dúpẹ́ lọ́wọ́ ọba lókè lẹ́dùnmọ́ ìwọ máa ṣe o. Wo mú wa rọ́jọ́ tòní. Ẹ yìí inú àìsàn. Ẹ yìí inú àwọn yẹn ń pè lójoojúmọ́. Fi àti rí nọ́mbà àwọn yòó tí ní COVID. Ẹ ṣe tiwa. Jésù lókè wo máa ṣe o. Wọ ìwọ bá rọ́jọ́ ní. Ibikíbi ìwọ bá ti ra. Bó sì jẹ́jú kan péré. Gbójú òkè ló fi bà lọ́hùn wo máa ṣe o. Mo máa dúpẹ́ lọ́wọ́ ẹ o. Wẹ́ẹ̀ máa di ogun àìsàn wẹ́ẹ̀ jẹ́ tèmi. Wẹ́ẹ̀ dáàbò ẹ bò mí, mi lọ mi bọ̀. Ọ̀pọ̀lọpọ̀ wa oríṣiríṣi èèyàn ẹ pàdé. Wo bá lò 100 face mask ló ń bò mú. Oore ọ̀fẹ́ Ọlọ́run oníwèé lóyún. Òní odò ráyé náà ní Jésù Kristi wò ṣé, mo dúpẹ́ lọ́wọ́ ẹ o. Bàbá mi òkè, atẹ́rẹrẹ kárí ayé, gbíngbín ni kì bàbá mi àgbà. Òun ní ayé fẹ́lẹ́ fífọ̀ fi bẹ́rù bá mọ núrò. Àdúpẹ́. Wò gbapá ó dùgbé. Wò gbé ọsẹ̀ ó dùgbé. Wò ewé rábàbà níwájú Ọlọ́run. Ẹ ṣe bí màá ṣe o. Ọ̀pọ̀lọpọ̀ orí hospital jẹ́ pé fi ẹ̀ lè tọ̀. Wọ́n kẹ̀dí ewó kówó látọ̀. Ọ̀pọ̀lọpọ̀ orí hospital ẹ̀ lè mọ́mí. Wọ́ ẹ́ àwọn wọn àbọ̀ fi ẹ̀ smelling kíní wọn. Ẹ̀ wọ́ mọ́ ẹ̀ ní taste wọn. Ẹ̀ wà ókè ẹ̀ jẹ́ tẹ̀. Kó ìjẹgba ẹ̀dùn àbọ̀ fún wẹ́lẹ̀ dúpẹ́ náà dọ̀lọ́run. Ẹ̀ òṣè báyìí fọ̀ fún wẹ́lẹ̀ dúpẹ́. My Lord, wo ṣé o. Thank you, Lord, for everything. Lord, we exalt your name at this hour. Hey, àdúpẹ́ náà dọ̀lọ́run o, Jésù ò ṣé o. Mo tún kí wọn káàbọ̀ tí ó rọ ètò ya pé ní alẹ́ ọmọ Oǹdó dédé. Ní bẹ́ẹ̀ fi alẹ́ ọmọ Oǹdó dédé ṣe ọmọ Oǹdó nìkan mi bá wí. Mo fẹ́ dàn mọ̀ and this analysis kan kò wọ́n. Ní ẹ bẹ́ẹ̀ gbọ́ Oǹdó àti London ẹ yàtọ̀ sí a. Wọn rí àárín wọn ní fọfí ọ̀rọ̀ àkọ́kọ́ yóò rí L àti N yóò rí parí London ó tán. Wọn kú sàárín ẹ̀ Oǹdó e. London díẹ̀ etí lọ sí dèdè àgbáyé so. Oǹdó ọ̀ni ó bá ti kú Oǹdó àbí lẹ́bẹ̀ẹ́ tí tètè Oǹdó, ọ̀pọ̀lọpọ̀ á kọ́ èdè Oǹdó ní owó ètò alẹ́ ọmọ Oǹdó dédé. N wo bá ti gbọ́ ń bẹ̀ dó ẹ̀dọ̀ bá mi táìpù ẹ̀ ṣe tó ṣe alẹ́ o gbọ́ nínú kọ́mẹ̀tì ẹ̀ tó ń ṣe alẹ́ o tó ṣe lẹ́ o tó ṣe kíbẹ̀ tó ṣe wọlá you know wo bá ti gbẹ̀ wọ́n ṣáà ẹ̀dọ̀ bá mi kọ́ nù ní. Mo fẹ́ gbé Ọlọ́run ọba sókè nítorí tí ọ̀rẹ́ mi kan, Ọmọ Bọ́lá Fáwẹ̀yìnmi, happy birthday! Yeah! Ògbólógbòó ọmọ Oǹdó gidi èyí, you know, mo celebrate ẹ náà ní o. Mo wo fídíò yìí, sísà mi kàn tó ṣe ẹ bí bọ́tà ẹ wò, mo gbóhùn ẹ wò ó ṣùṣẹ́ nìyí, àṣẹnáyé, you know, ẹ̀yìn àwọn nù. Iṣẹ́ ẹ ṣe celebrate àwọn, mo wà excited oníbọ̀bí náà ní gbogbo ìdọ̀dákọ Ọmọ Bọ́lá Fáwẹ̀yìnmi, ọmọ bàbá Gbóbọ̀, my vice principal in St. Joseph College, you know, and Ọmọ Bọ́lá was also my classmate ní primary school òwe. Dédé àwọn ọmọ Bishop Phillips, ìyàjọ ṣetán jọ ẹ akí ẹ o, àìfọ̀fi àkó ọjọ́ ìbí òní o. Ọ̀pọ̀lọpọ̀ ayé, ọ̀pọ̀lọpọ̀ ọdún òní wo ti a celebrate náyé, wàá dàgbà, wàá darúgbó, ń wo fẹ́ achieve náyé ẹ lẹ́dùnmáà àdó achieve ẹ̀ lórúkọ Jésù. Ọmọ Bọ́lá Fáwẹ̀yìnmi, happy birthday to you. God bless you real good. Yá díwájú kan á ṣẹlẹ̀ nítorí owó ètò náà ní nǹkan á ṣẹlẹ̀ náà la. Ọ̀pọ̀lọpọ̀ fẹ́ mọ̀ ó fẹ́ ṣẹlẹ̀ náà la ṣé díẹ̀ dọ̀ gíyàn wọ́n ọ̀nù kan yóò ṣe pàtàkì.
Ọ̀nù kan yóò ṣe kòńgẹ́, ọ̀nù kan yóò yẹ pé wọ́n fi ó kan àyà mi, ọ̀ní ìyẹn yẹn ṣe gbè gbè láyà mi bẹ́ẹ̀ tí lù gbì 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 gbì. Ọ̀nù ní ọ̀ní ní ló bá ti mọ ọkàn bẹ́ẹ̀ àyà mi kàn dé àwálẹ̀. Àdàbọ̀ yẹn ṣẹlẹ̀. Ọ̀ní ní celebrate 40th birthday nọ́la. Watch out and don't miss tomorrow's video. God bless you really good. Ee, ọ̀dàkàbá Ayéfẹ́lẹ́ yọ̀. Ah, òṣè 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 òṣè.
Ẹ jẹ́ ká jọyọ̀ fọlọ́mọ o, ọmọ làwòrán èrè. Àgàn má ronú mọ́ o.
Ọmọ ń bọ̀.